Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Zubeida, Zubeida, ọmọ gidi, ọmọ alábàárìkà. Ẹ́.
Ìyàwó ló tún kù tó tún fẹ́ jẹ. Ayé mélòó ló gbọ́ Bella Shmurda, àbí kí ló ń pè é, Bella Shmurda? Ayé Davido gan, orin tó release, orin Davido gan tó jẹ́ bàbá wọn gan, orin tó release ẹ̀ fúnra Davido ló jó sí, kò sẹ́ni tó wá jó sí. Ká bá sọ pé Bella Shmurda.
Bella.
Ayé gbogbo yín ti bàjẹ́.
Kí lorúkọ ẹ̀gbọ́n eléyìí gan, ìyá ìyàwó Tanzania. Ó ṣàfẹ́ gbé bọ́bá yẹn, ah, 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 Ìyábọ̀, kò possible. Tó ń ṣojú ẹ̀ ló máa ṣe gbé bọ́bá yẹn síwájú. Àárín àwọn tẹjọ́ ń ṣe ìranù lẹ́jọ́ máa ṣe òṣì yẹn kò ń ṣojú ẹ̀ ní òde same.
Here's six. You want me to give you six right now?
No, I'll take it after.
All right.
Because I gotta write it in his folder.
Okay.
So I'll write everything at once.
Okay.
Thank you so much.
Ah, ah, South Africa, respect Tanzania.
I don't know, but there's blankets missing. Me and Gilly.
Ta kó fẹ́ yín jó kò lè débi. Kí o ṣe pé fún ọ, ọtí nǹkan tí ìwọ náà ṣe fún ọmọ ọlọ́mọ. Torí tó bá yẹ kó dúró dáadáa tí ò ṣe ìwà tó wù yẹn, why not? Omi kan bẹ jó sí i, màá bẹ pàtẹ́wọ́ bẹ ṣe ń pàtẹ́wọ́ yẹn. Wọ́n mi ò tiẹ̀ fẹ́ pàtẹ́wọ́. Ní ìfẹ́ kọ́ ìjú yẹn, gbogbo ariwo tó ń pa ẹ, mélòó ni yín tẹ̀ ń pariwo yìí? Ọmọ ẹgbẹ́ ìwà Naira Marley yẹn ò dáa. Aláàbí tó ní Naira Marley, but ọmọ èèyàn náà ni Naira Marley. Bàbá èèyàn kan ní Naira Marley. Bí wọ́n ṣe fẹ́ kí ọmọ tiẹ̀ gbádùn nínú ilé kí Juma lè rí ṣe. The same thing náà ló apply sí Naira Marley àti Zino. That time Mohbad kpai, wọ́n cancel Zino now. Ní ṣé UK ní àbí America, wọ́n cancel Zino now. Wọ́n cancel Zino because it's under Marlians. Wọ́n jẹ́ ló pariwo Marlians. Naira Marley, Naira Marley. Over point the finger inside, bíbẹ̀ ló kù sí. Wá ìṣẹ̀ wá ń jáde ní 2024 pé Naira Marley cry inside the house, not outside. Ẹ fuck up now, gbogbo yín ẹ fuck up big time. Ọlọ́run ló ní pé bàbá Mohbad dúró. Tó bá yẹ pé bàbá Mohbad ó dákẹ́ ni báwọn pípì ṣe ní wọ́n ti bẹ́ẹ̀rì gbogbo kìíní wọ́n ti dúró dé tó sì.
For what?
Gbogbo àwọn public, àwọn ìjà ni bí bàbá Mohbad ò bá jà irọ́ ni. Ìjọba máa béèrè pé the father said he doesn't want to press charge. Yes. Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe? Ẹ máa tọ́ra yín. Ah ah. Ìka ní gbogbo wọn, ìkà. Èèyàn kú, èèyàn kú, kò tí kú. Ẹ ti lọ́ employ àwọn blogger Facebook fracas ní ọ̀gbọ́n rí.
Imagine.
Wọ́n kú. So kí ló dé tẹ́ fi employ àwọn Facebook fracas? Àwọn bloggers.
Excuse me. 14 is ready, right? Is she in bed or chair?
Bẹ́ẹ̀.
Can you bring her here, please?
Ní jáde pa ni.
Yeah, just bring her here. She's waiting. Thank you.
Tó ń fọ ẹ ló ń pe àwọn èèyàn kan wá gbèjà òun lórí kí ni? Kán wá gbèjà Wùnmí lórí kí ni? Lórí ọmọ tó pa lọ́wọ́ wọn. Ah, ah, kò yé mi.
Ẹ káàárọ̀ mà.
Gbèjà Wùnmí, ìwọ tí wọ́n fẹ́ na Wùnmí ni wọ́n wá ń gbèjà Wùnmí. Báwo lẹ kọ́kọ́ kó síta kán wá gbèjà Wùnmí? Eh? Kán wá gbèjà Wùnmí. Wùnmí dẹ̀ sọ gbogbo lọ bí wèrè six six interview ni Wùnmí ṣe.
Sí nǹkan kan, irọ́ ni kò gbogbo títí interview ẹ̀ kò parọ́. Èmi dẹ̀ sọ fún mi ó wọ̀dù pé it just a minor scratch ní Mohbad ní. Ẹgbẹ́ ní kíní ló fà á tó fi ní scratch yẹn ló bá kú. Pathologist ní scratch yẹn gan, ọmọ kókó kò lè pa á. Ọmọ kókó kò lè pa á. Nǹkan tẹ fún Mohbad tó fi kú, nǹkan tẹ ṣe fún tó fi kú sínú ilé, mo ní kẹ bọ́ta kẹ wá sùn. Ikú tó wọlé kú, ìhun ní kẹ bọ́ta kẹ wá sọ. Nítorí I will continue saying that you Wùnmí sí ìjọba, wọ́n ló pa Mohbad. Torí wọ́n ló wá jáde tó sọ. Lúlà gan ọ̀sán kankan, ó ní kí ládùúrà sọ. Nínú CTC ẹ̀, wọ́n máa ń lọ anybody tó bá lóun rẹ́gbọ̀n wọn níjọ́ Monday after church jáde kó wá sí.
Hello, Mommy Yeti, my love. Wọ́n dẹ̀ tún sọ fún wa pé wọ́n bí pé, "Who killed your brother?" Wọ́n ó ní báwo ló ṣe ṣe? Wọ́n ṣàṣọ pé "Prime Boy killed my brother." Ẹ bá rántí.
Bẹ́ẹ̀ni, gbogbo kan sí wa.
Mo kàn máa sọ 2 minutes word. Thank you, Mommy Yeti. Gbogbo bí wọ́n bá ti lọ, mo máa ń tẹ̀lé yín ni. The music. Please, how are you there?
Ṣé the music kò bú bàbá wọn mọ́ ni?
Anywhere tó bá ti
Àbí resolution yìí ó fọ́ ni o?
Èmi ò tún débẹ̀ mọ́.
This guy is highly unstable. Níbo làwọn people yìí ti rí Libra tí wọ́n báyìí?
That love you. Wọ́n wà ní orí platform ẹ̀ tí mo fi wá nígbà yẹn ìgbà tó ti kúrò
Wọ́n ti ń jẹ́ kí n máa doubt Libra báyìí.
New number of this
Irú Libra wo lẹ́yìn báyìí?
Oh, láti ẹ olóòótọ́ Tó lọ́rùn jàgbára ọkọ̀ ẹ̀dá.
Libra ẹlẹ́nu mẹ́fà lẹ́yìn yìí.
Please just be stable.
Ìyẹn the music náà.
Be yourself.
Ìyẹn the music tó ń bá yín gbé bàbá yín ṣépè. Wàhálà.
Stay on your lane.
Wàhálà wẹ́pọ̀ kóṣù.
Ọlọ́run ṣùgbọ́n thank you so much for all you do. My lovely sister, Mommy Yeti, thank you so so much. Ẹ kú àìsàn, ẹ kú àìsàn ní gbogbo ìgbà. Thank you. God may the Lord reward you for all you do in Jesus' name. That's all I want to say. Thank you.
Thank you, ma. Thank you.
Good God bless all the panelists.
Àgbáyé dalẹ́ mà.
Àmín Jésù.
Ẹ̀rí yàtọ̀ nígbàgbà jáde-jáde.
Àmín Jésù. Àmín. Thank you. Thank you all the panelists and God bless you.
Ah, disappointment. Kí n lọ bí àkóso àpò.
Ẹ̀mí ìyẹn mọ́ láíláí. Honestly, mi ò yẹ mọ́ láyé láyé. Gbègbè Oríyọmí ò ṣe báyìí náà. Oríyọmí dúró tán ni fún Timothy. Ó dúró tán pátápátá ni. Wọ́n gbé Oríyọmí, wọ́n tì í mọ́lé. Ó dúró ni. Ah, kéèyàn kàn lè stable. It's not a nice thing. Lẹ́nu mi ò ráyé wà náà. Thank you so much, all of you. Mo dúpẹ́ gan-an. Thank you, my dear. God bless you.
Ẹ ṣé gan-an.
Ṣé the music ló wá ń bú báyìí lẹ́sẹ̀ ṣé gan-an?
Mọ́lé, gbogbo èèyàn ló pariwo.
Music tí ò gbà níṣẹ́jú láti gbé gbogbo yín ṣépè.
Oríyọmí yàtọ̀ sí Hamzat.
The music wá ṣe ẹ ṣé gan-an, yes ma yìí. Ah,
Wà owó máa tán ènìyàn lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ lọ bí yáfá, ẹ lọ bí yáfá. Ìjọ máa gbé yàfá ṣépè.
Ló wà wọn tó máa stop ẹ̀.
Àwọn orúmọlẹ̀ gan òun ló ti fà ìyàfá pé kó wà lọ́bẹ̀ ìjọ yìí.
Hamzat
Ó yẹ káwọn orúmọlẹ̀ sọ fún ìyàfá pé má lọ sí má lọ sọ́dọ̀ ọmọ ilé ló máa gbé ṣépè.
wọn ní
Àwọn orúmọlẹ̀ gan wọn rántí sọ fún ìyàfá.
Ojú tí wọ́n ti Sàmì tó pọ̀ sí àṣírí ẹ̀kọ́ ló ń tún síta. Ṣèbí èyí ò lè sọ fún mi pé Sami Jojo gbogbo nǹkan tó sọ yìí rọ̀ ni.
Nísìnyí Sami Jojo ò parọ́ àbí bó máa ń parọ́ tẹ́lẹ̀? Ah, gbogbo wọn máa ní the music ń ṣe màmá fún yìí. Kim ṣẹlẹ̀.
Mi ìfẹ́ máa wá sí orí Péjì, but mo rí signal yín, mo ṣe wọlé wá.
Kim ṣẹlẹ̀. Ah, yóò má lọ fẹnu kọ. Àlà ilé pè sí. Ó wà àlà ilé pè o.
Ó ti yẹ, each time tẹ bá ti ń sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ with evidence.
Ah, Ah.
Mo máa ń sunkún. No, mo máa ń sunkún torí ọ̀rọ̀ ọmọ yìí. Láì tí àwọn èèyàn
Mommy J is about to get started.
Òun náà mo sọ.
With anything.
Ṣé kó give submission kó gbẹnu dákẹ́.
Same it with Mohbad.
Yeah.
Thank you so much.
6, 12, and 14. Can you read it?
Thank you so much. Yeah, I already did. You're not leaving early today?
I'd like to, but I actually want to talk to Emma.
Àwọn èèyàn ti pa bàbá yẹn.
You want to talk to her?
Emma.
Yeah, you can leave. I already have two people on the floor, so I should be good. Thank you so much for your help.
Ológo sọ pé òun lọ sọ fún bàbá mi. Àwọn ọmọ tó wá lu bàbá pa. Ẹ bá mi bí tẹ́. Kí ni bàbá ṣe fún?
Ah.
Ẹ bá mi bí àwọn èèyàn yìí. Wọ́n jí ǹdẹ́ mi. Àwọn náà lọ sọ pé adé. Àwọn náà lọ tó wọlé tó sọ pé adé
Tẹ́ni náà ni kó máa sọ̀rọ̀ bá o. Tó bá lọ bú the music ẹ̀ àti wá tí 8070 ló máa gbé ṣépè.
Mi ò lówó o, ṣùgbọ́n mo lọ́lọ́run. Mo dẹ̀ máa ń fi ọ̀rọ̀ yìí sínú àdúrà. Torí pé ẹni tó bá lè jáde láàárín ọ̀pọ̀ ènìyàn, ọ̀gọ̀rọ̀ èèyàn ti sọ̀rọ̀ wọ́n lè tí ìṣepọ̀ fi é pé bí ọlọ́mọ tí yín lè nà ó. Tẹ bá sọ pé èsè justice fún Mohbad, kò sẹ́ni tó fẹ́ mú yín màmí. Ọlọ́run kò sí. Ẹ dẹ̀ ń sọ ọ̀rọ̀ yẹn, ẹ ṣe ń sọ̀lẹ̀ ṣe tírí ọkọ mi gangan ó ń kọ̀ọ̀kọ̀ sígbà tẹ́ ẹ sọ̀rọ̀ ní àárọ̀ àná. Ọkọ mi sọ pé ah, àwọn máa ń lẹ̀ka tí máa gbóhùn voice woman tó ń sọ̀rọ̀ yìí. Pé ẹni tó lè sọ wípé yes, báyìí ni ó ṣe rí. Tí ìdè ṣe pé ẹ fi ìṣe pé ẹ sọ ní pé ẹ kàn sọ off-head, ẹ sọ, ẹ fi evidence sí i pé Wùmí ló sọ báyìí, ìlẹ́gbẹ́já ló sọ báyìí, ní ló sọ báyìí. Báyìí Ọlọ́run àtúbọ̀ bá wà pẹ̀lú ẹ̀ ní dààmú lórí ọmọ. Ọlọ́run ti fún yín, ìdààmú ò ní bá àti gbogbo àwa tàbí lórí.
Yeah, you go home. Go rest, go get some rest. You have today?
I am.
I'm off too.
Thank God.
Thank God, right? I'll see you later.
Yes.
Yeah, thank you.
Thank you.
You're welcome.
Ẹ rí music. Ṣe rí, a máa ní irú wọn nínú family. Ọmọdé ní the music.
Bí o ṣe dá kéèyàn máa kọ́ṣẹ́ nìyẹn.
Ìtorí ẹ̀ mo máa ń sọ èdè kan. Kéde fashion.
Ó máa ń like láti tètè máa lọ lọlé ṣe get.
Mo ní mi mi ò lè bàjẹ́ mi mọ wáyé.
Wọ́n á tó bá mi get vital signs. Kò dẹ̀ tijú. Èèyàn méjì mo sọ fún tẹ́lẹ̀, mo tó wá ní kó ṣe èèyàn kan tó jẹ́ mẹ́ta. Kò dẹ̀ rojú. Tó bá jẹ́ àwọn ẹlòmíì á kọ́kọ́ rojú kó tó lọ pọ̀, wọn ò ní choice, wọn gbọ́dọ̀ lọ náà ni.
Àwọn àgbàlagbà tó wùwà
So bó ṣe wá ṣe tán, wọn á ní àṣé kò fẹ́ tètè lọlé ni. Ó lóun fẹ́ tètè lọlé kó máa lọ pé kó gbé báàgì.
láti Express rẹ̀, ìbínú ló máa fi ń sọ̀rọ̀. Ẹlòmíín inú wa ní wọn nírú the music inú ilé tó jẹ́ pé bó ṣe máa ń sọ̀rọ̀ ṣàmà á nínú pa òun nìkan tèmi fi nǹkan ti tèmi bẹ́ẹ̀ mi ṣe, that's my own opinion.
Ìyẹn the music náà.
Àwọn people tó wà tí àjọ mọ́ra lórí ọ̀dọ̀ the music.
Àní mo sì fẹ́ mẹ́ni tó bá yín parí ìjà ẹsẹ̀. Èmi fẹ́ mọ̀.
Àní èmi kò yà mí lẹ́nu láàárọ̀, mo wò pé àmọ́ mi lè fi lọ́dọ̀.
Ìjà tó ń parí yìí, ọmọdé ìjà. Ẹ dúró, ẹ dúró. Ṣé kìí ṣe pé àwọn náà ń lọ recruit torí láti náà recruit? Kí ló ń ṣẹlẹ̀?
Mummy J, Mummy J, counter measure ní fẹ́, counter ni. Counter, èmi tí mo sọ pé it's about to get started.
Bódà àti ayé ti sọ pé it's about to get started. Èmbèlèmbè.
Ṣe rí kí ló ń pè é, Yomi, I mean, Lati àti music wọn bára wọn tara wọn.
Bẹ́ẹ̀ ni.
Tó tí kíní ẹ bá ti wá fẹ́ ṣẹlẹ̀, ibi wọ́n fẹ́ tètè wá mú music sí ọ̀dọ̀ bí tí Ẹ̀hẹ́, so that's it o.
Wọ́n tètè mú mọ́ra. God.
Ọmọ yẹn náà máa rò pé nǹkan òótọ́ ló ń sọ, ó respect àgbà ni. Mo dẹ̀ mọ̀ pé mọ́mí eré ló lè láyé láyé kàríwọ́ láyé. Nígbà yẹn, mọ́mí eré, ìyá erelú, mọ́mí ayọ̀, mọ́mí Àjọkẹ́ All Star, gbogbo wa lájọ wà ń bí.
Mo tún ṣe
A máa ń fi mọ́mí Àjọkẹ́ ṣe yẹ̀yẹ́ pé you understand, you understand. Màmá yóò bínú rí.
Kí ni Kàrímọ́ tún ṣe o?
Àgbàlagbà yẹ kó ṣe rí àgbàlagbà wá kíní kan mò ń ṣẹgbẹ́ ni kí ló dé Èyí lágbàgbára justice fún mi.
Ṣe òye tí Bí aláìtàn ni.
No, ìyá Àjọkẹ́ All-Star ni.
Àwọn tó ní ká wá ṣe peace lé ní àwọn ló ní ká pé kọ́ àwọn legal team ń ṣiṣẹ́ lọ́nà ìpè uncle wọn ni àbí brother wọn ní legal team.
No, ó praise ìyá Àjọkẹ́ láti láìtàn.
Iye tí ò lè praise láìtàn nù. Èyí
Lọ́nà ìpè uncle brother wọn ní legal team.
No, òun ló ń praise Àjọkẹ́. Òun láìtàn ló ń sọ.
Wọ́n ní ká fọkàn balẹ̀. Àṣọ wọ́n fẹ́ gbé nǹkan tẹ̀yẹ wa ní. San Wahab ṣe tún lè rè ààrẹ mú lọ́yà síbẹ̀ mú ìwà náà fi ṣe ní coroner inquest.
Ẹ ṣáà jẹ́ ká mọ ọjọ́ tẹ́ máa ṣe match yẹn sí.
Someone like me rò pé San Wahab Shittu ló ń control everything. No ìpè orí platform ní platform. No ìpè ènìyàn ṣòro Táíwò Òdòmọ́sù ni wọ́n gbé gbogbo iṣẹ́ fún. And this woman ó fún wa l'assurance. Tó bá jẹ́ pé àwa náà fọkànbalẹ̀ nǹkan, àwọn wèrè kan wá sọ pé you people always fighting for legacy, you people always fighting for baba. Ṣé ẹ mọ̀ yí pé kinní kan ni ẹ ṣe kọjú sí ẹni tó wá bá yín sìn? Boss rat lóko alájọ wọ́n we go.
Sọ́ọ̀bù ba brọ́dà mi náà.
Ẹ̀yin ò ṣe call àwọn yẹn out because they close to Taiwo Odumosu and Asuko close to Taiwo Odumosu and sue me and Asuko. For Taiwo Odumosu can give you petition that he petition someone and ìwọ wá bọ́ síta lórí black app òun kà ó lè win mi. Mo sọ fún yín pé mo ti wà ahead of you. Mo ti wà ahead of you guys. If you are not close
Ẹ kí ló ta ló ń bájà báyìí? Kí ló ń ṣẹlẹ̀ náà?
to petition.
Ẹ láàárọ̀ kùtùkùtù.
Ẹ jẹ́ káwa gan fẹ́ǹsì wa, ẹ jẹ́ ká lọ wo ibi tó bá ń jò bẹ́ẹ̀ o, ká tún kàn dáadáa o.
Òótọ́ ni mò ń sọ o.
Tó bá máa bẹ̀rẹ̀
Èmi náà ti sọ pé ibi tó ń jò mí bá dà pé ibi tí mo sọ pé ìkọ̀kan ń jò lẹ́ẹ̀kan abájọ pé àwọn tó ń tẹ̀lé ń bẹ̀ yẹn ni.
Tá bá rí zinc, tá bá rí zinc tó ń jò, Ká lọ di.
Ká lọ di o kó tó ṣẹlẹ̀ o. 8070 àti the music. Aláìkò jọra wọn rárá.
Ó lágbára.
Ṣọ́mọ àti bá máa wá lè gùnkè síbẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ ìṣá.
Ah,
Níbo ló fẹ́ fọmọ àtìbà sí?
Wọ́n ti sọ pé ẹ aṣenibánidárò lòun.
Ẹ ok, níbo ló wá fẹ́ fọmọ àtìbà sí? Wèrè dẹ̀ lọ́mọ àtìbá ní. Ẹ mọ̀, ẹ má bínú, àwọn kinní kan ló jẹ́ ká máa bú bàbá. Oh,
Òun náà ni.
Nǹkan tó máa sọ yẹn kò ní ṣèmù ọ̀gá. Sister Sisi, ẹ káàárọ̀ mà.
Wọn jà boxing parí ìjà aláìní tí ní gbogbo yín. Some of you is older than Baba Mohbad. Some of you older than Baba Mohbad. Aláìní ojú sí ní gbogbo yín o. Ẹni tí bàbá Mohbad wà parí ìjà. Ẹni tó sì wo bí wọ́n ṣe fẹ́ bó ṣe fẹ́ gba justice fọmọ yìí. Ẹ jẹ́ bá wa mute wọ́n mi kì í. Mute. Ẹni tó ń ro bó ṣe máa gba justice fọmọ ẹ̀. Tó yẹ ká máa jà, tó yẹ ká máa gbọ́ra wa yé, ó yẹ ká ní ẹ̀mọ̀ ẹnu méjì fún justice for Mohbad. Ó yẹ káwọn èèyàn kan máa sọ pé àwọn ò fẹ́ DNA, DNA kọ́ ní justice fún Mohbad. Ace Wùmí ní ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà. Spending àti Prime Boy dẹ̀ sọ pé wọ́n jà fún paternity ni. Èyí ní kò ń ṣe àá tọ́ba pọ̀ tó àwọn yín tẹ̀dẹ̀ gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ṣé ẹ̀ ní wo even ní tó ti dàgbà nú ọmọ ọmọ yín gan, ẹ máa ṣe DNA fún? Yes, ẹ̀yin ní ẹ fẹ́ DNA, ẹ kí à ń pa DNA. Kí ló dé tẹ́ kí à ń pa DNA? Ṣé ẹ̀yin lẹ bí Wùnmí ni? Àbẹ́ bí Wùnmí ni yín? Àbí bọ́ ṣe ń gbọ́mọ bẹ́yìn náà ṣe ń gbọ́mọ àlè wọlé ọkọ nìyẹn? Ìbéèrè ni kò fàjà. Ṣé DNA ṣé life sentence ni àbí death sentence ni?
What? Hmm? You need what?
Jẹ́
You need your inhaler? Okay, just a minute.
ẹ ẹ̀ fẹ́ràn ọmọ kékeré mi because ẹ̀yin lẹ máa sọ fáwọn ọmọ ọmọ yín history, story Liam. Ẹ̀yin lẹ máa sọ pé ọmọ yẹn, ọmọ kò máa ń ṣe ẹni tó ń pè ní bàbá ẹ̀ mà ní ìyá ò ṣe DNA jẹ. Bẹ́ẹ̀ ṣe máa sọ story fáwọn ọmọ ọmọ yín nìyí, torí èmi náà sọ story Mohbad fún ọmọ ọmọ tèmi náà. Kọ́ máa wá ṣe DNA Liam. So how Liam going to feel tó bá dàgbà? Ìka ní gbogbo yín sẹ̀. Ṣé dandan ni kó jẹ́ Mohbad ní bàbá Liam? Ẹ jẹ́ kí Liam mọ bàbá ẹ̀. Ọmọ lọ́lé bàbá ẹ̀ ní sọ Liam ń ṣọmọ àlè, bàbá ẹ̀ wà láyé, ọmọ ọkọ ni. Ìgbà kan lọ ní ó jọ àyàn, eyín ló fi jọ àyàn. Ìgbà kan lọ ní etí ló fi jọ Ìgbà kan lọ ní ojú ló fi jọ spending. Is it good? I think the grandma lọmọ yẹn jọ. Ok, grandma ló jọ nìyẹn. Tó bá ti ń fi gbogbo ara jọ èèyàn oríṣiríṣi èèyàn, ó ti di pé grandma ló jọ tòótọ́. Grandma ló èèyàn kan ṣáà ló máa jọ ẹ. Grandma ló jọ, grandma ló jọ.
Òun ló tún jẹ́ grandma.
Ẹ screen record o, torí mi máa ń sọ fún yín, blogger tèmi gan máa gbé sórí tí ó máa blogger tiwa, ó máa gbé sórí kíní wa ní skin record. I'm fighting for justice. Jọ́ọ̀jì tó bá ní nǹkan tí mò ń sọ ó kọjá ẹnu mi, ká wá gbọ́.
So I will be gone before you come back again. When you come back, tell me what
Yorùbá yìí lẹ́kọ̀ọ́ orúkọ síta. Àwọn KD Fashion ló ní royal family làwọn ti wá wípé wọ́n náà ti ṣe DNA mu ohun ẹ̀. Tèmi ní tèmi tèmi o, ní tèmi tèmi o, ní tèmi tèmi o. Mr Joseph Olúwabámiwò Alọ́ba kò tí ì ṣe DNA Liam. À ń dúró ká ṣe ni tàdé gba negative ni, torí Mohbad kan ló ní tí Mohbad bá.
Ah, Mọ́mí Fọlá, ẹ ti jí. Ìgbà wo lẹ check out?
I swear almighty, 2023 ló máa ti
Ìgbà wo lẹ check out?
2023 Máa ti gbé ọmọ yẹn fún bàbá yẹn.
AC ti yín wà òkè.
Àwọn tó ń gbèjì ẹ̀gbọ́n wọn rò pé
Ẹ káàárọ̀ gbogbo ilé o, ayélujára, everybody o, good morning.
Wọ́n ti
Ẹ good morning o.
Mr. Bọ́lá ti jí o.
AC bí ṣiṣẹ́ gbà.
Mo ti jí o.
Ah, ayé.
Ẹ bá sọ fún paparazzi tó fògbójú wọlé lánàá kán kẹran ọdún wá o, tí wọn bá kẹran ọdún jáde, ìsọmtì o.
Ayé.
Ẹ káàárọ̀ mà.
AC tí yín nìkan ni ò dáa. Ah, AC Sister Bọ́lá yẹn fẹ́ kan.
Ah, mo sùn. Ẹ wò, mo tan AC, mo tún tan fáànù.
Wọn ò gbọ́ nǹkan kan rárá. Wọn ò gbọ́ nǹkan kan.
Mo tan AC, mo tún tan fáànù kó máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Mo ti létí ibi iṣẹ́ gan, mo sáré
Ẹ káàárọ̀ mà.
Ẹ wá gbọ́ ẹ wá gbọ́ Ṣẹ́gun Johnson, Ṣẹ́gun Johnson, àgbọ̀n kankan, àgbọ̀n kankan, àgbọ̀n kankan, wọ́n ti gé létí lọ.
ṣe kọfí tí màá mu.
Àti mo sùn lọ, mo ṣe ń jí lélẹ́yìí. Ah, mo ń gbọ́ ní ariwo, I was like, ah, níbo ni mo tún já sí? Mo ní, ah, mo ṣì wà lórí live látàná.
5 minutes, 5 minutes, Uber ti ń dúró dè mí ta.
Gbogbo àwọn tó ń gòkè tó ń kí yín, mo ní à àwọn èyí tẹ̀ ń kí yẹn ti sùn, wọn lè gbọ́. Wọ́n rẹ̀ǹtì yàrá síbẹ̀ yẹn ni.
Ìwọ náà ló ní Mohbad Ikú tó dé.
Wọn lè gbọ́ kankan, wọ́n ti sùn. Ẹ káàárọ̀ mà.
Yes, ma, ẹ káàárọ̀ ma.
Ìwọ gan ló bully Mohbad jù.
Apá mi.
Káàárọ̀ bá, ẹ káàárọ̀, mo kí gbogbo ilé o, mo kọ́ everybody o.
Ẹ káàárọ̀ sà o.
And I've not seen anything about Naira Marley.
Ẹ káàárọ̀ mà o.
Mummy Bọ́lá, ẹ káàárọ̀ ma.
Káàárọ̀.
Kódà ti sùn àbí?
Tí Ìyábọ̀ bá àtiwọ́ àti Ìyábọ̀
Wọ́n yẹ̀ tún AC yàrá láàárọ̀.
I bring the video síta down. Ibi tí Naira Marley ti tó ti tó ti
Ó lè wá comment section. Wọ́n fẹ́ máa try láti múra.
Only video tèmi gbọ́ o ní Naira Marley òun advice ẹ̀ ni.
Ok ma.
Àwọn tó sọ̀rọ̀ àǹdẹ̀ fẹ́ wọ́n ń fún ní stress.
Bàbá kí mọ̀mí Adébù wọ́n bá wa stream ẹ̀.
Wọ́n tún fi ìyá àti bàbá ẹ̀ kún pé tó bá jẹ́ ìyá àti bàbá ẹ̀.
Kí lẹ rí sà?
Ah,
À ń kí ni.
Wọ́n gbórí wọlé o.
Ẹ ṣé o.
Focus bàbá. Focus. Àti AC àti kọ́kọ́rọ́ yàrá gbogbo ẹ̀.
Gbéga senior man.
Gbogbo ẹ̀ lẹ́yìn lẹ tì mọ́ra. Ah, ah.
Gbogbo ẹ̀rọ ní lọ́wọ́.
Ẹ káàárọ̀ sà. Ẹ family nǹkan fún. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo lẹ́ o, sàlámù aláìkùm.
Ikú gangan. Ẹ káàárọ̀ sà.
Ah, ohun yẹn yàtọ̀.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ohun yẹn yàtọ̀.
Ọlọ́run, siesta àti rest break yẹn gbogbo ẹ̀ mo ti get ara mi padà. Ah,
That wà important.
Mo sùn ọ̀rọ̀ ọ̀dà o.
Àti ìrọ̀lẹ́ àná lẹ ti sùn.
Ẹ bá kí àwọn ọmọ mi Bọ́lá o, ẹ bá kí wọn dáadáa o. Wọ́n lo yàrá dáadáa, wọ́n lo yàrá dáadáa, wọ́n lo yàrá dáadáa, wọ́n lo yàrá dáadáa, wọ́n lo wọn tán o.
Wọ́n ti jí.
Táyọ̀ West, ẹ káàárọ̀ sà.
Mo máa fi yín gùnkè lórí ọ̀rọ̀ justice for Mohbad. Torí orí òótọ́ lè wá.
Focus. Focus. Ẹ Kíní tá à ń gbọ́ yìí?
Orí òótọ́.
Kíní tá à ń gbọ́ yìí?
Bẹ́ẹ̀ni.
Yétí 70 ṣe mọ̀ kọ́dọ̀ the music ló wà ṣá.
Ah, mo ti rí i. Mo ti rí bẹ́ẹ̀.
Ah, e no shock you?
Mo ti rí bẹ́ẹ̀. Èmi ti rìn káàkiri TikTok tó máa bọ̀ bí yìí.
Ó ga o.
E shock me o.
Okay.
E shock me o. Gbogbo wọn ti ń settle scores behind the scene.
Nǹkan wọ́n fẹ́ bára wọn jà. Ok, ká máa wò lọ.
Mummy J.
Má.
Ṣé ẹ gbọ́ mi?
Má.
Èmi fẹ́ sọ tèmi o, mi ò ní sọ lẹ́yìn o.
Bí àmúgbọ́ ẹ̀ mà.
Orí platform ti fẹ́ sọ o. Yàrá mi lè sí o.
Ok ma.
Tí bá ti dé báyìí, ibi ni kẹ́ máa gbé mi sí. Yàrá yẹn tutù dáadáa.
Good morning, mama.
Ọmọ Ìfọlá, mo like ibi tẹ wà yẹn.
Kò sí wàhálà.
Mo ti fílẹ̀ pé ayé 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 bóyá kí ayé náà kúrò láyé mi.
Ọlọ́run, ibẹ̀ ni máa gbé mi sí o. Mo sùn látàná níṣẹ́. Ah.
Ayé, leave my space.
AC ibẹ̀ yẹn wà òkè àbí? AC ibẹ̀ yẹn fà. Kò sí wàhálà.
Ah, èsì fẹ́lẹ́lẹ́ ni o.
Kò sí wàhálà.
Yes, ma.
Lọ ẹni tó bá ní oorun ò da ìkà lónítọ̀hún o, ó dá kí ọ máa sùn.
Focus. Oorun àbí ẹ̀bà, ẹ̀mú kan.
Oorun ni o.
Ẹ wá bá mi bèrè lọ́wọ́ ọmọ mi jù.
Ẹ ṣí o, ẹ ṣí. Tẹ bá jẹ ẹ̀bà tán, wàláì oyún máa wá. Ah, hey.
Ooo, lamba, lamba yẹn nìyẹn.
Kórun má kùn, ẹ̀yin ẹ jẹ̀bà. Tẹ bá jẹ ẹ̀bà tán, ẹ̀bà máa porun wá. Ah, you dey whine me? You dey whine ẹ̀bà ni?
Lamba yẹn nìyẹn o.
Ṣé you dey whine ẹ̀bà ni?
Àgàgà kó tún wá jẹ́ bà tútù.
Ẹ wá ti Ẹ bá jẹ tán báyìí, tẹ mú nǹkan tó tutù lé.
Hey!
Ibẹ̀ lẹ ti máa yá.
Ẹ jẹ̀bà tútù àtọbẹ̀ gbóná.
Ah, ẹ Yeah, I was there last night.
Oorun yẹn á wà ní.
Oh, I thought you came this morning.
No, I'm late. What?
But èmi like fùfú o, mo like fùfú jù ẹ̀bà lọ o.
My face look like I just come? Yeah. No. I was here since I was here for a double.
Nígbà tọ́lọ́ bá máa gbé jáde, ẹni kí lẹ ṣe fọ́lọ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan. Ẹ̀bà tútù pẹ̀lú ọbẹ̀ tuntun àbí ẹ̀bà tútù pẹ̀lú ọbẹ̀ tó warm?
Ẹ bá lè jà justice.
Ẹ̀bà tútù pẹ̀lú ọbẹ̀ tó gbóná.
Fùfú is the best. Fùfú is the best.
Fùfú kẹ̀. Ah, Olúwa o.
Ẹni sùn ọbẹ̀ tó gbóná. Ṣé ọbẹ̀ tuntun ni àbí ọbẹ̀ tí wọ́n warm?
Ọbẹ̀ tó ń gbóná. Ọbẹ̀ tuntun, ikú burúkú ló máa ń pa ẹ̀bà.
Yàrá.
Ọbẹ̀ tuntun bàdì gan. Bọ̀ kó má wàá jọ́bẹ̀ tuntun. Ẹ ṣáà ti tẹ̀bà yẹn lẹ̀ látàlẹ́. Ẹ tẹ̀lẹ̀ látàlẹ́.
Kẹ wá jẹ́ kí ọbẹ̀ yẹn kó warm kó gbóná
Irọ́ wọn mi jẹ́ ẹ̀bà
Ọbẹ̀ yẹn wá
dáadáa.
talẹ́ àná tẹ̀.
gbóná. Ẹ
Jerry, the only time tí mo lè jẹ ẹ̀bà tútù, ẹ̀bà tútù yẹn dẹ̀ ní, mo lè ti tẹ̀ àárọ̀ ní máa tẹ̀ o. But nǹkan tí máa fi jẹ́ is ìkọ́kọrẹ́.
Ah, Olúwa o.
Ìkọ́kọrẹ́. Yeah.
Irọ́, ẹ try ẹ. Ẹ bá tún máa jọ́bẹ̀ yẹn, ẹ jẹ́ kó jọ́bẹ̀ tó ń yọ̀ tàbí búrì ọlọ́bọ̀rọ̀. Búrì ọlọ́bọ̀rọ̀.
Irọ́, irọ́, Ẹ̀bà yẹn tí bá fẹ́ jẹ, ó máa gbóná. Tó bá yẹ pé mo fẹ́ fi jẹ nǹkan
Ẹ bá jẹ ápú ẹ̀ gbogbo lè ápú gangan ló jẹ ápú ápú.
Ìyá á máa á máa jó yín lọ́wọ́. Ah, Olúwa.
Ah, ẹwà wọn ẹwà wọn kì í bọ́ sí fọ́ ẹ̀bà lé.
Ẹ̀bà ìsì ẹ̀bà ìsì ẹ̀bà is a go.
Ẹ máa wo bọ́ ṣe ń bọ́ ṣe ń fọwọ́ ra ẹ̀bà lórí ó ń pọ́n ẹ̀bà lé.
Is a go, is a go, is a go. Ẹ̀bà is a go. Is a go, is a go, is a go.
Daddy mi
Ẹ̀bà tó tutù ni mo láìkì mi fi eléyìí tó gbóná ló gba délé.
Ọlọ́run fọ̀rọ̀ kẹ́ daddy mi.
Ẹ máa wá analysis ẹ̀bà.
Daddy máa ṣe báyìí. Ah, ẹ̀yin ọmọ yìí mo ti jẹ ẹ̀bà lénìí o.
Ẹ̀bà kùndùsì fún ẹ̀bà o.
Ó dàbí pé ara mi ń gbọ̀n, àwọn fẹ́ dákú ni.
Kùndùsì fẹ́
Tí daddy mi bá jáde báyìí, tó bá bọ̀ láti fi ṣẹ́, wọ́n ti ẹ̀bà lẹ̀ fún mi ṣáà.
Bring it, let me sign for you.
Tí popsi mi ò bá jẹ ẹ̀bà in a day, ah, wọn ò ní get ara wọn.
Ẹ jọ̀ọ́, ẹ má lọ gbẹ́ bà sínú freezer bí àwọn kan tá lè dárúkọ.
And over here, 10:20.
And I'll sign it.
Yeah, you just put your initials.
Okay. And where else?
Right there, 10:20 and
10:20.
Ayé
Okay.
ayé
10:20.
ayélujára.
Yes ma.
Ẹ má throw shade sí mummy jẹ́ pé máa ń gbẹ́bà sínú fíríjì o. Ẹ be careful o. Inú freezer làwọn gbóúnjẹ tiwa sí, tá a bá gbé sí yóò bàjẹ́.
Irọ́ o, ẹ̀bá nu fíríjì àyà gan.
Yes, tẹ́ bá gbé sínú microwave báyìí, á dàbí pé ṣẹ̀ṣẹ̀ tẹ́ ni.
Microwave kẹ̀, á ní kẹ́ ẹ tẹ̀ kẹ́ ẹ fi nylon wrap ẹ̀, kẹ́ ẹ rọra fílẹ̀ lórí kitchen counter àbí kẹ́ ẹ wé máṣọ.
A ní kẹ́ ẹ tẹ̀ kẹ́ ẹ fi nylon wrap ẹ̀, kẹ́ ẹ rọra fílẹ̀ lórí kitchen counter àbí kẹ́ ẹ wé máṣọ.
Ẹ bá wé máṣọ, á rọra máa lọ́
Ẹ bá wé máṣọ,
Tó bá dọjọ́ kejì, kẹ́ ẹ wá ṣe ilá sí i. Ilá Ilá tó pé dáadáa ni o, kì í ṣe ilá àgbà bí ọdún dé o.
Olúwa o, ó wá máa gbóná. Orò orò kípa kípa tí ẹ bá
Ẹ wọ́n ṣe fún ẹ̀bà ní orí
Ah!
jẹ́ ké gàrí kan tán ẹ kò ní mọ̀ ọ́. Kípa
Ayé ṣe rí nínú ilá yẹn, kẹ́ fa láàrán sí i, kẹ́ fi ìgbín sí i, kẹ́ fi shrimp sí i.
ẹ̀bà.
Wow! Kẹ́ wá fi ẹran ògúnfe sí i àti ṣàkì àti pọ̀nmọ́. Ha! Kẹ́ wá jẹ tán, kẹ́ wá rọra off light.
Olúwa o. Olúwa o. Ẹ jọlá pé sister Tóbi ò sí ní ẹ stop ẹ̀ náà. Ẹ stop ẹ̀ náà.
Kẹ́ rọra off light, ẹ má tán náà o.
Ẹ stop ẹ̀ náà. Ó ga, ẹ̀bà ló lè ṣe é.
Akpu akpu is the best. Akpu ló lè ṣe akpu ẹ bá jẹ akpu.
Ẹ̀bà ló lè ṣe o. Ah, ẹ̀bà ló lè ṣe.
Jàtìjàtì, ọ̀rọ̀ tí kò ní mínì, ọ̀rọ̀ tí kò tálè, ọ̀rọ̀ tí kò ṣe é ó tán. Gbogbo yín dẹ̀ ẹ̀dẹ̀ ní ẹ̀dẹ̀ gbé kinní sábẹ́.
Àwa ń sọ̀rọ̀ ẹ̀bà tá a fi ń catch cruise, ẹ̀wà àwọn kan dẹ̀ wà pained nínú ìrìn àjò kí la bá dé.
The music kò tí ì gbọ́ ọmọ mi ìjẹ́bọ́ ó mà káǹtì mi, ó rí picture ọmọ mi, àwọn ọmọ mi bẹ́ẹ̀ kò gbé ọmọ mi kó lóun fẹ́ blog ẹ̀, kò ṣerú ẹ̀ fún mi. Even to the extent jẹ́ pé bí kan tí Kàrímọ́ ṣe mo sì ní soft mind fún níbì kan pẹ̀lú nǹkan tí Kàrímọ́ ṣe. Ẹ̀yin olùsí dédé yìí, ẹ̀yin tó jẹ́ pé gbogbo yín tẹ́ ń sá kiri yẹn, ìmísì tó bá rí wọn tó ń sá kiri fòròfòrò tó wọn jókòó síbi tó yẹ kán jókòó sí, wàá ti mọ̀ pé wọn ò wá fún justice. Wọn kọ̀ wá kọ́ máa wá have a fun, kọ́ máa lọ kiri, àwọn ọlọ́mọ máa comment orúkọ oríṣiríṣi, àwọn làgàtà campus. Èmi pé orúkọ làgàtà èmi náà ní different account.
Ẹ káàárọ̀, ìyá rẹ̀.
Ìyá Ọ̀yọ́ dà?
Ẹ ó wà kan.
Ó pè wọ́n ti wọlé. Ìyá Ọ̀yọ́ ni.
Ìyá Ọ̀yọ́ àti ọ̀rẹ́ mi ọmọ Àtìbà.
Ìyá Ọ̀yọ́.
Ẹ máa wá pàdé lè ní ìwọ lọ́wọ́. What a sweet day.
Ẹ kàn máa sọ̀rọ̀ ẹni àwọn ẹ máa ṣe bíi pé kínní ẹ máa
Ẹ̀yin tó bá ti ń ju ìgò jù ọ̀bẹ, ẹ jẹ́ wọ helmet o.
If anybody anywhere you dey go, wear your helmet, put your hand glove.
Ẹ̀yin náà dẹ̀ ní bú bàbá kí bàbá Mohbad Bàbá ta lọ́mọ ẹ ti kú rí, kó jáde kó wá sọ bó ṣe gba justice. Ẹ tọ́mọ ẹ ti kú rí o, tọ́pa tọ́pa bí wọ́n ṣe pa Mohbad yẹn o, kó jáde bó ṣe gba justice.
Bámiṣé ṣẹ̀ṣẹ̀ rí justice gbà ni.
Bẹ́ẹ̀.
Bọ̀ṣẹ́ mọ̀ pé tí Bámiṣé yàtọ̀ sí ti Mohbad, global ní ti Mohbad. Global tí Bámiṣé, Nàìjíríà fi ẹ̀sìn ní tìyẹn, even Lagos State lásán ló end sí, but ti Mohbad global. Bọ́ bá fún wọn ní death sentence, a máa ranjú báyìí ni ace, a máa ranjú sí ni o, monitor ní 24/7. Mo fẹ́ mọ bó ṣe ń lọ. If kí lorúkọ Bobrisky can expose pé apartment lòun wà, ah ah. Ah no, we no go gree. We no go gree. Nobody ò ní lọ sí apartment. Nobody tó pa Mohbad kò lọ sí apartment. Ó máa jọ jẹ̀wà ẹ̀wà tí kò jiná àtẹ̀fọ́n yẹn ni confirma.
Ọ̀rọ̀ tí mo
Àwọn ìtàn wọn ní ká nítorí politics, election tó ń bọ̀, kẹ́yìn wọ́n lè fi ọ̀rọ̀ á fi election ṣe justice fún Mohbad. Ẹni tó bá máa wọlé ni kó wọlé, ẹni tó bá máa gbé wọlé ni kó gbé wọlé. Kò sí nǹkan tó kàn wá, justice làwọn wá. Tẹ́ni yẹn bá wá wọlé, tó bá tún change ohun nǹkan, ẹ wá fi òkú ọmọ 26 ṣe politics níbo?
Rárá, àánú.
Nǹkan tó ń sọ lóyún jọ Sunday nìyẹn pé wọ́n máa fi ṣe politics.
Ah ah.
Ah, mo ti gbọ́.
Ẹlẹ́mi bá ti mọ tí yóò ń yẹ, ó kàn máa tutù kùtù wọn.
Bàbá yìí, kí lorúkọ ẹ̀, Samson àbí kí lorúkọ ẹ̀, tó máa ń wọṣọ pupa báyìí, tó máa ń lóun àwọn ti fẹ́ Gani Fáwẹ̀hìnmí ní, àwọn ti Gani Fáwẹ̀hìnmí ní. Ó ti mọ̀ oníṣì òfò. Ọlọ́run òun sọ fún yín, òun mọ nǹkan tó ń ṣẹlẹ̀, politics ni ṣe bó ó ń sọ lọ́dọ̀ kínní lánàá
Ah ah.
nígbà tó ń play brother láti ẹ̀ ń ti Fámi Fáwẹ̀hìnmí.
Mr.
Ẹni kó tí ń achieve aim ẹ̀, ó ti ń ṣiṣẹ́ ẹ̀ ń bẹ̀.
Ẹ̀gbọ́n general.
Rubbish. Parí ìjà bẹ́ẹ̀ lè máa fẹ́ aládùúgbò rádaràda.
Etí bó ṣóyì tẹ́lẹ̀.
Even that day, gbogbo converse commissioner yẹn, gbogbo phone call tó receive, ohun tí wọn ló ti receive phone call yẹn. Lẹ́yìn ìgbà tó, there was a time he left, he went to go and have meetings with some journalists, and during that was the time they had this issue at National Obasa and his that they had issues.
Etí bó kìíní tẹ́lẹ̀.
So Lagos was National Assembly was boiling that day. So it was always on the phone, like they were calling him back and forth. His VC, his Deputy Commissioner of Police, kí lorúkọ wọn, CP, what is this? Ṣèyí status ọdẹ kí lorúkọ máa ní. He was there. He was calling the commissioner back and forth. Okay, what is happening at his assembly? Is the tension down now? Kiniko, kiniko. Guresi did not even see anybody. He only came there and he left. Guresi ò lo 10 minutes, according to what he said on the platform. Kò lo 10 minutes lórí ní commissioner ní area command. And
Gbogbo time yẹn ló ṣe ń dùn náà tó jẹ́ pé I just saw her. They said Guresi ló kọjá yìí, Guresi ló kọjá yìí. And he only came to Yomi ti ṣe gbogbo nǹkan ṣáàṣì àfihàn mi lé àbọ̀ wá bá lọ̀rọ̀ yọ̀. I'm getting a lot of text message. Wọ́n ní kí
Ẹ mọ funny part ni pé ó wá sọ pé èmi náà mo pẹ̀lú wọ́n fèmí set a trap fún òun ni. How am I being used to set a trap for you?
If you are doing the right thing, you don't have to worry about anything.
Abi he said the panty, the kiniko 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 kiniko, all the charade, everything. It was, you know, there was one time we were there and you called me and it was like, ah, Kimani ti call ẹgbẹ́ wọn, kiniko kiniko kiniko, please. I said it's Supreme that is calling me. Oh no, okay, don't tell them where we are, kiniko. He's kind of like, he's never straightforward. Never straightforward. Now, when they told him to come back to Panti during month end, when we had that meeting that we went there, that they said he should come during by month end. He was telling everybody online. Yeah, by one ending of the month. Kiniko, kiniko. Why didn't he go back? Did he go back? Did he talk about it? He stopped talking about it. He stopped talking about it. And And he will lie. And at the end of the day, he will now use somebody to come and say, "Ah, this person sabotage him."
Ó yẹ káwọn èèyàn ti ká scope yẹn o.
Ọlọ́run, scope yẹn ló ń lò.
Wọ́n fi nǹkan parọ́ tó bá yá tó wá sí à. Wọ́n sabotage ẹ̀ ní.
Ẹ̀nà scope ló máa ń lò nìyẹn.
Ambush.
Wàhálà.
Ok, ẹ jọ bí Ọlọ́run ṣe mọ̀ pé
A ní wọ́n ní àfihàn lẹ̀, jẹ́ ká fi Yọ̀mí lẹ̀ títí tí a máa fi parí nǹkan tá à ń ṣe underground, jẹ́ ká fi Yọ̀mí lẹ̀. Mo ti ń get a lot of messages mi báyìí.
Bọ̀ ẹ ti ambush Yomi lórí live yìí náà. Ẹ̀yin náà
Mo ti ambush ìwọ náà. Ṣé kò wá ambush? Ìyàwó pásítọ̀ mò ń yẹn jáde, but somebody came to you, ó forensic jáde.
Wàláyé.
Ó gbé jáde ní gbàngàn.
Wọ́n lè bá yín display ẹ̀ kọ́kọ́.
Kí ajẹ́ ń pe àyànfẹ́, àyànfẹ́ dà, àyànfẹ́ olúwa dà.
Kó bá yín display, kó display nǹkan tó ń pè.
Kì í ṣe fake forensic o, original full forensic. Jẹ́ sáré send ẹ̀.
Ah, God damn it.
God damn it! Ó lẹ́tìkẹ́.
Ẹ kí lorúkọ ẹ lọ́ba tó àná lọ́ba.
Àwọn sọ pé Spicy, you cause Supreme and now you are here acting like a saint. That's okay. Hey, my brother, how are you? How are you? Hey, wọ́n ti ń pè mí lórí kíní pé kí n take it easy. Table man, what Yomi did was for doing right now, he is further damaging the investigation. Remember, I warned you about long time ago to work with him at arm's length. Please, you are too big for all these miscreants to be disrespected. Can you please just ignore Yomi? Ṣe ni wọ́n ti send me now. I want to this.
Wọ́n approach the bench.
Hey! Forensic analyst ló ń sọ̀rọ̀ yẹn lọ́gbẹ̀dẹ́. Mo wá ayọ̀ wá display. Approach the bench. Approach the bench, my learned colleague.
I am the one dropping spicy gist. Mo dẹ̀ máa drop ẹ̀ ni. Tá a bá ń drag àwọn tiwa.
Ah, kí ni mo ṣe mà? Kí ni mo ṣe? Ẹ bó ṣe ṣe, kí ni mo ṣe? Alábòsí. Alábòsí tó bá ti wà lọ́dọ̀ àwọn rangers, wọ́n máa ń bú wa o.
Mo máa drop ẹ ni. Mo máa drop ẹ ni.
Being dragged. Oh, thank you. Àwọn kan love mi. Ojú ti ń ro mí.
Ojú ti ń ròyìn.
Ojú ń ro mí.
Ga.
Ẹnu. Why? Why did you do that? If you wanted to give Yomi money, you should have given Yomi money. Yes, it's your platform, but you know a lot of people believe in you. When you tell them don't do this, they won't. When you now take the lead to do it, you are allowing this guy to continue to scam and keep coming up with something else. VDM does not go to VDM doesn't come to the public to ask for funds.
Of course, yes. Of course.
Okay? NGO should not be asking for funds. Berekete. Berekete.
Of course.
Okay? NGO should not be asking for funds. Berekete did not come to the public to ask for funds. Oriyomi will not come to the public to ask for funds. Ah, okay, oh, ah, ẹ fún wa ń fund o, a fẹ́ lọ jà fún lágbájá báyìí. And there is no fund involved in this. Why did Papariano do that? Why did you do that? I understand. Why did Papariano do that? Why did you do that? I understand you probably want to kí lẹ máa ń pè òyìnbó yẹn náà. You probably want to throw, no, it's not the subtle jabs, but you want to pinch some useless foundations, unregistered and on. You want to pinch them. You want to use that to kó fi láwọn ẹ̀ síá, ó fẹ́ fi síá pa wọ́n. Ó fẹ́ fi pa wọ́n. Ó fẹ́ fi pa wọ́n unregistered and unfounded foundations.
Supreme, ẹ tiẹ̀ ẹ get ẹ pé okay now.
But why will you do so? And that is one thing I don't do.
Rẹ́sì.
Èwo ni yín mú? Kí ló yín mú fún? Ẹ ǹjẹ́ mi ò tiẹ̀ kí ló yín mú fún?
Ẹ fi spicy gist sílẹ̀, ẹ get point.
Why she come up?
Why tó ṣe jẹ́ pé ọlọ́jọ́ yẹn ni he just came there, okay, let me just come and do a little bit of show off. Wọn ò rí Benjamin, wọn ò rí Benjamin Hundeyin débi pé wọ́n máa rí.
Ìjọ wo sí ìjọ wo
Gbọ́mọ ẹ̀ ṣépè torí owó.
Yomi, stop.
Ah,
This is becoming too much.
ó yà wèrè lọ sẹ́.
Ó ti fi public lọ sí agbègbè London lẹ́ẹ̀mejì, ó ti fi gbé Kóredé lọ. Isn't that good enough? Ó tún fẹ́ fi owó public rán ìyá Kóredé lọ sí London kó lọ jókòó tọ́ mẹ́. Oh, They stop ẹ̀ now.
Imagine. Ìwọ náà.
You dey already expect okay, Yomi gba owó, ó lóun fẹ́ ṣe mega rally. Yomi ò ṣe mega rally. Ó lọ jẹ meat pie lọ́dọ̀ ọlọ́pàá. Wọ́n jókòó síbẹ̀.
Òun ló ra meat pie yẹn lọ.
For the mega rally.
Òun ló ra meat pie àti Fanta lọ.
It's still in his possession.
Òun yẹ ká rí i gan.
Okay, ó lóun fẹ́ lọ. When he spoke to me, mo ní, well, that's a better idea. Àwọn tẹfẹ́ torí ẹ̀ ṣe rally. Those are the people you are going to actually see directly. He called me. Okay, after that, he said òun fẹ́ ṣe symposium. He's going to donate money.
Owó ìdígbà wa kiri náà. Òun ló tún jẹ́ symposium báyìí wọ́n lọ.
Where is the money for the symposium? Why need you don't you have used it judiciously? Judiciously on what? What?
It is Germany, Benjamin wà.
Okay, o tún ṣe symposium o. You change your mind. You said o máa ṣe 3 days rally around Panti area. People kept donating, donating, donating. I mean, bí téèyàn kan ò bá bàjẹ́, téèyàn kan ò ní dá o. That is rule of life ni. The men, the òtún Òtún ló máa ń ṣẹ̀wọ̀n
Daddy mo rí rẹ, káàárọ̀ sir. Ẹ káàbọ̀.